Kàyééfì, ìyàwó olóògbé Alhaji Fatai Ọkọlóyún ṣègbéyàwó lẹ́yìn ọmọ mẹ́fà lẹ́kọ̀ọ́. Wọ́n ní ìfẹ́ ìkọ̀kọ̀ ti wà láàrin àwọn méjèèjì tẹ́lẹ̀. Ọjọ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ tó kọjá yìí ní ayẹyẹ ìgbéyàwó láàrin Alhaja Sílífátù Yusuf, ìyẹn gbajúgbajà ìyàwó oníṣègùn ìbílẹ̀ ní olóògbé Alhaji Ọkọlóyún, àti olólùfẹ́ rẹ̀ tuntun, Ọmọọba Aremu Abiola, wáyé nílùú Èkó lẹ́yìn ọdún 3 tí Ọkọlóyún ti di olóògbé. Ìyá ìbejì Ọkọlóyún, gẹ́gẹ́ bí orúkọ táwọn èèyàn ń pe obìnrin tó lómi lára dáadáa náà, ti ṣègbéyàwó. Kódà, Sir Shina Peters ló kọrin lọ́jọ́ náà, tí gbajúmọ̀ òṣèré tíátà ọkùnrin nni, ìyẹn Aina Gold, sì darí ayẹyẹ náà. Ṣùgbọ́n àwọn kan ti ń gbé e kiri pé lọ́ọ̀yà olóògbé Alhaji Ọkọlóyún ni obìnrin náà fi Ṣadé orí tuntun. Ìdílé Ọlárẹ̀wájú àti Sáyíù wà níbi ìyàwó náà, tí àwọn ìdílé ọkùnrin pupa náà sì kó ẹrù orí ìyàwó wá. Àwọn ọmọ mẹ́fà tí ìyá ìbejì Ọkọlóyún bí fún olóògbé kò sí níbi àwọn ayẹyẹ náà. Ọjọ́ Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ní ètò mọ̀mí-n-mọ̀-ẹ́ wáyé nínú ilé Ọkọlóyún, tí ayẹyẹ ìgbéyàwó sì wáyé nínú gbọ̀ngàn ńlá kan nílùú Èkó. Bí ìròyìn ọ̀hún ṣe gba ìlú kan lọ̀rọ̀ ọ̀hún ti ń ṣe àwọn èèyàn ní kàyééfì gidigidi, nítorí ohun tí ẹnìkan tún sọ báyìí ni pé níṣe ni ìyá ìbejì tó jẹ́ ìyàwó Ọkọlóyún mọ̀ọ́mọ̀ ṣe ìgbéyàwó yìí kí àjàgà gbèsè ńlá tí ó wà lórí iléeṣẹ́ náà lè bọ́ kúrò lọ́rùn rẹ̀ ni. Tẹ́ ò bá gbàgbé, ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà ní iléeṣẹ́ Ọkọlóyún gbà lọ́wọ́ àwọn èèyàn nígbà kan ṣáájú ikú ọkùnrin yìí, nígbà tó kéde fún àwọn ọmọ Nàìjíríà kí wọ́n wàá darapọ̀ mọ́ iléeṣẹ́ òun nípa ètò ìpín ìdókòòwò. Iyekíye owó tí kálukú bá mú wá ní Ọkọlóyún sọ nígbà náà wípé wọn yóò láǹfààní láti gba ìdá 10 ẹ̀. Ṣùgbọ́n tí ètò ìpín ìdókòòwò yìí lulẹ̀, tí wàhálà sì pọ̀ gan-an ní kété tí ọkùnrin oníṣègùn ìbílẹ̀ yìí fò ṣánlẹ̀ tó kú látàrí ìbọn tí wọ́n yìn pa á. Gbèsè ńlá tí Alhaja Sílífátù Yusuf ń san yìí náà la gbọ́ pé àwọn kan gbà á nímọ̀ràn pé ní kété tó bá ti lọ́kọ mi-ín tí kò jẹ́ orúkọ Yusuf mọ́, ìwọ̀nba ní wàhálà táwọn tó lówó yìí yóò máa bá a fà o. Èyí àtàwọn ìdí mí-ín lóríṣìíríṣìí ni wọ́n sọ pé ó mú ọmọbìnrin yìí gba orúkọ tuntun o, tó sì yí orúkọ ẹ̀ padà lọ́gán, tó sì di Wúrà aya Aremu. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé méjì lẹ́nu aráyé o, bí àwọn èèyàn kan ti ṣe ń ṣe hà lórí ìgbéyàwó tí ọmọbìnrin ọlọ́mọ mẹ́fà yìí ṣe, bẹ́ẹ̀ làwọn mí-ín yìn ín tí wọ́n sọ pé ó ṣe pàtàkì kó tẹ̀síwájú pẹ̀lú ayé ẹ̀. Ṣùgbọ́n tí àwọn kan ń sọ pé àfàìmọ̀ kí ohun gbogbo tí Fatai Yusuf Ọkọlóyún ṣe sílẹ̀ ó má di ti ẹlòmí-ín. Ju gbogbo ẹ̀ lọ, ìyàwó olóògbé Alhaji Fatai Ọkọlóyún ti ṣe ìgbéyàwó bòńkẹ́lẹ́ nílùú Èkó, tó sì jẹ́ pé Wúrà làwọn mọ̀lẹ́bí ọkọ ẹ̀ tuntun ń pè é báyìí.